Jẹ́ ká jókòó. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run ìfẹ́ wa, a dúpẹ́ lọ́wọ́ yín. Nítorí pé ẹ kọ́kọ́ ṣe wá ní tiyín kí àwa náà kí ó lè ṣe yín ní tiwa. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí a rí, àánú yín tí ó pọ̀ jọjọ. We thank you because you are so good and gracious unto us. Be thou exalted in the name of Jesus. Ní òwúrọ̀ ìbábá ju àtẹ̀yìnwá lọ, Olúwa ẹ bá wa sọ̀rọ̀. Ọ̀rọ̀ ìgbàlà, ọ̀rọ̀ ìdáǹdè, ọ̀rọ̀ tí yóò mú ayé wa tẹ̀síwájú, Olúwa ẹ bá wa sọ̀rọ̀ náà. Bàbá, ní ọjọ́ òní, fúnrara yín ẹ gba gbogbo ògo. Fúnrara yín, Olúwa ẹ jẹ́wọ́ ara yín. Ògo ni forúkọ yín. Jésù Kristi agbára wa. Jésù Kristi Olúwa wa. Ayọ̀ mi yóò di púpọ̀, ké hallelujah. Amen. Amen. Ayọ̀ mi yóò di púpọ̀, ké hallelujah. A fẹ́ kí wa káàbọ̀ síwájú Ọlọ́run alààyè, ọba tí ó dá wa tó sì fún wa ní àǹfààní láti wà níwájú rẹ̀ ní òwúrọ̀ yìí. Tirẹ̀ ní gbogbo ògo, gbogbo agbára, gbogbo ìtẹ́, gbogbo ìjúbà. We want to appreciate our Father in God for this opportunity granted to us this morning to mount his pulpit. We pray that iṣẹ́ ìránṣẹ́ wọn, Olúwa yóò máa mú gbèrú sí i. Níbi tí wọ́n lọ, Olúwa yóò jẹ́wọ́ agbára rẹ̀. Olúwa yóò polongo ara rẹ̀ níbẹ̀. In the name of Jesus. Ní kíákíá, ohun tí a fẹ́ fi gbára wa ní ìyànjú, òun ni a pè ní the multiplying power of surrendering to Jesus. The multiplying power of surrendering to Jesus. Ìsọdipúpọ̀ agbára tí ó wà nínú fífi ara ẹni jì fún Jésù. Ìsọdipúpọ̀ agbára tó wà nínú fífi ara ẹni jì fún Jésù. Àti èrèdí tí a ṣe ní kí agbára níyànjú lórí ọ̀rọ̀ yìí, ó ní láti fi agbára ayé tí ń gbé nínú Kristi hàn, láti fi hàn pé agbára wà nínú kí a máa gbé nínú Kristi. Says the multiplying power of surrendering to Jesus. Fún gbogbo ohun tí a ní àti ohun tí a jẹ́, lákọ̀ọ́kọ́ náà Ọlọ́run ni ó ní. Nítorí Bíbélì ní tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tí ń gbé inú rẹ̀. Nítorí ó fi ìdí rẹ̀ sọlẹ̀ and so on like that. Tí Olúwa ni a jẹ́, tó bá yẹ pé tí Olúwa ní, ké hallelujah. Ok, ẹnìkan ò tí mọ̀. Nítorí tí Olúwa ni mí, ké hallelujah. So ó ní agbára kan tí ó wà nínú dídá ọpẹ́ padà fún ẹni tó lọ́pẹ́, nínú fídá ọkàn padà fún ẹni tó ní ọkàn, nínú dídá òye padà fún ẹni tó ní òye. Nítorí pé ní àtètèkọ́ṣe náà òun ló ní. Nígbà tó bá fún wa, tó bá ní kẹ́ mú wá, òun ló ní. Nígbà tó fún wa gan fúnra rẹ̀, òun ló sì ní. Tó bá tún gbà padà, òun ni ó ní. Bíbélì sọ ó ní Olúwa fi fún ni, Olúwa gbà padà, ìbùkún ni fún orúkọ Olúwa. So the power, the surrendering power, ní pé Olúwa fi fún wa, ó wá ní mú wá, ó wá fi fún. Ìkọ́kọ́ wà tí à ń sọ, tí à ń pè ní ìsọdi púpọ̀ pé ó tẹ̀lé ìjọ̀wọ́ rẹ̀. Nítorí nígbà tí Olúwa dá ènìyàn, ó fún wa ní ohun tí à ń pè ní choice.
Ẹ jọ̀ọ́, kí ni choice ní Yorùbá? Ẹ́ choice. Ẹ́ láti yàn. Ó fún wa ní agbára láti yàn. Ó túmọ̀ sí pé tí Olúwa bá ní mu wá, o lè ní mi fún ẹ. Tí ó fún wa ní agbára yẹn. Tí Olúwa bá tẹ̀ ní, "Ah, ìwọ ọmọ mi, mo fẹ́ bùkún fún ẹ," o lè ní mi gbà. Yes. Irú agbára yẹn ló fún wa. O lè ní rárá, mi ì fẹ́ sẹ́, ṣé dandan ni? Àkàyé wà náà, wọ́n ṣe dírámà kan fún wa ní ọ̀sẹ̀ tó kọjá. Ìyá fi ìfẹ́ hàn, ó ní ìyá ó ti pọ̀ jù fún, ó lóun ò fẹ́. Yes, you have the power to say mi ì fẹ́. Ó ní Olúwa ní mo fẹ́ dá ẹ sí, mi ì fẹ́. Àbí kò séèyàn tó ní Olúwa pa mí, mi ì fẹ́ gbé ayé mọ́? Because we have the power to make choice. Bíbélì ní èmi ti kó síwájú yín ìyè àti ikú, ṣùgbọ́n èmi rọ̀ ọ́ mú ìyè. I have placed before you life and death, but it's just an advice. Ẹ dẹ̀ mọ̀ pé ìmọ̀ràn èèyàn lè tẹ̀lé, èèyàn sì lè kọ̀ sílẹ̀. Èèyàn lè tẹ̀lé ìmọ̀ràn, èèyàn sì lè kọ̀ sílẹ̀. So Olúwa fún wa ní agbára kan láti yàn. Ẹ̀ tí Olúwa bá wá ní, "Ah, ọmọ mi, nǹkan tí mo fún ẹ yẹn mo tún fẹ́ lò ó," tó bá ní mi fún ẹ, kò sí nǹkan tá a ṣẹlẹ̀. Ṣùgbọ́n tí Olúwa bá ní nǹkan tí mo fún ẹ mo fẹ́ lò ó, tí o wá fún un, Bíbélì ní agbára kan wà tí ń tẹ̀lé obedience wa láti sọ ọ́ di púpọ̀. Láti sọ ọ́ di púpọ̀. A lè ṣe àkàwé rẹ̀ nípa ìtàn nínú ìwé Jòhánù. Bíbélì ní ó dé ìkóríta kan, àwọn ọmọ ẹ̀yìn àti àwọn èrò púpọ̀ wá tọ̀ Jésù wá, ó dẹ̀ sí ń wàásù fún wọn láti ọjọ́ 3 wá. Wọ́n ní Bíbélì, Jésù wò wọ́n, ó ní, "À, tí bá ní káwọn arákùnrin máa lọ, ó lè kú sínú aginjù." Ó ní ó kọjú sọ ọmọ ẹ̀yìn, "Kí ni ẹ ní láti fún wọn láwo ní kankan?" Ṣùgbọ́n ọmọ kékeré kan ó dìde, ó ní iṣu àkàrà méjì àti búrẹ́dì. Nígbà tí ó jọ ọ̀wọ́ rẹ̀, kí lolúwa ṣe sí? Bíbélì ní Olúwa sì gbé sókè, ó sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó sì sọ ọ́ di púpọ̀. Débi pé ohun tí ó ní yẹn kò tán. Bíbélì ní arákùnrin kan wà tí ó wà ní ìkóríta láti jẹ oúnjẹ ìkẹyìn rẹ̀. Nínú ìwé àwọn ọba, ó ní ó wà ní ìkóríta láti jẹ oúnjẹ ìkẹyìn rẹ̀, ṣùgbọ́n wòlíì dé, ó ní, "Jọ̀ọ́ fún mi ní omi." Ó ní tó bá jẹ́ omi ni omi pọ̀ gbà. Ó ní tún fún mi ní àkàrà, àkàrà tó jẹ́ last one, last one tó fẹ́ jẹ, òun fẹ́ jẹ, ọmọ rẹ̀ fẹ́ jẹ, kí wọ́n sì máa retí ikú. Bíbélì ní wòlíì náà ní fún mi. Ó dẹ̀ sọ fún pé, àmì ìjọ pé possible o, nítorí tí bá fún ẹ, nǹkan tá a fẹ́ jẹ tá a fẹ́ fi kú rè. Bíbélì ní kòròfo ìyẹ̀fun yẹn, ó ní kọ́kọ́ ṣe tèmi náà, nítorí kòròfo ìyẹ̀fun yẹn kò ní gbẹ. Kọ́kọ́ ṣe tèmi náà, nítorí kòròfo ìyẹ̀fun yẹn kò ní gbẹ. You know the way I'm talking now, I'm perceiving the fact that Ọlọ́run ní kẹ́ ẹ ṣe nǹkan kan tí ẹ ti ń defer. God said you should do something and you have been deterring it. Ẹ tún sún síwájú. Ń pé màá ṣe lọ́la, màá ṣe lọ́la. Ọ̀rọ̀ náà ń jáde sí ọlá òkò ìpó yá ṣe lè ní. Because for everything that the Lord will ask us to do, ó wà ní ìkáwọ́ wa. Fún gbogbo ohun tí Olúwa bá ní kí a ṣe tàbí tó béèrè lọ́wọ́ wa, ó wà ní ìkáwọ́ wa. Tí Olúwa bá wò yín ṣùṣùṣù lónìí tó ní fún mi ní mílíọ̀nù 5, ó ti ní ọ̀nà kan tí yóò gbà pèsè fún ẹ láti fi fún òun, nítorí ó fẹ́ sọ ọlá rẹ di púpọ̀ ni. Kò ṣe nítorí pé ó fẹ́ mú ìpọ́njú bá ọ, ṣùgbọ́n nítorí pé ó fẹ́ sọ agbègbè rẹ di ńlá. Tí ó ní ọba ní, "Ah, mo tẹ̀ tí ń pèsè retirement plan mi lẹ̀, mo ti lọ ra ilẹ̀ plot méjì kan síbẹ̀," ó dẹ̀ wẹ́jú ṣùṣù, ó ní ilẹ̀ méjì yẹn, ó yá fún fún ìjọ. Ó yá mú fún ìjọ. Ó túmọ̀ sí pé ó ti kọ́ ilé ayọ̀ fún ẹ, nítorí kò fẹ́ kó ṣe làálàá láti bẹ̀rẹ̀ ilé láti bẹ̀rẹ̀. Ó túmọ̀ sí pé tó bá jẹ̀wọ́ rẹ̀, ilé tó fẹ́ fún ẹ, ó ti bá ẹ kọ́. Ó ní tí Olúwa ò bá kọ́ ilé náà, àwọn tí ń kọ́, ó ń ṣe lásán. Ó ti bá ẹ kọ́ sílẹ̀. So ó dẹ̀ ń dúró de mú Eléyìí wá lè fún ẹ ní ńlá. Ẹ wò ó, tí bá di ohun kékeré kan mú ní ọwọ́ mi, ó máa ṣòro fún mi láti gbóhun ńlá o. Nítorí fún ohun tó wà lọ́wọ́ rẹ yẹn, ohun kékeré ni. Ẹ tí bá dìímú báyìí àti gbóhun ńlá, mo gbọ́dọ̀ kọ́kọ́ sọ eléyìí lẹ̀ láti gbà á. Òní Bíbélì ṣe ní agbára kan wà tí ń sọ kékeré di ńlá, tí ń sọ ọkàn tó surrender, tó ń sọ di ọ̀pọ̀, tó ń mú ọkàn náà tó mú sanra. It's not when we talk about surrender, it's not about ohun ìní yẹn, kò ń ṣe owó. Nítorí ọkàn wa lọ́pọ̀lọpọ̀ a máa rò pé, ah, ṣé kìí ṣe pé bàtà mi Ọlọ́run fẹ́ gbà báyìí? Ẹ́ Bísí dẹ̀ ti ń wá, ó ti ń wá, mo dẹ̀ mọ̀ pé níwájú Ọlọ́run alààyè, ọmọ yẹn ò dẹ̀ ní bàtà òótọ́, bóyá bàtà yẹn lọ́lọ́run ní kí n fún un. Ó lè má jẹ́ bàtà yẹn, ó dẹ̀ lè jẹ́ ọkàn rẹ ni. Nítorí tí a bá wòye rẹ̀ dáadáa, bóyá ọkàn wa tẹ̀ ti jìnnà. Àyà. Bíbélì sọ nínú ìwé Jòhánù, Jésù tọ̀ Pétérù wá ní àkókò kan, nígbà yẹn Jésù ti kú, ó padà wá. Pétérù ní àkókò yẹn ó ti wò pé ìrètí ti pin, ó dẹ̀ ní èmi o, mò ń lọ pẹja. Nítorí Jésù tí à ń tẹ̀lé ó ti lọ. Ó dẹ̀ pé ìrètí wa ó ti lọ. Mo fẹ́ràn rẹ̀ tó tọ́ o, ṣùgbọ́n ó ti kú. Mo fẹ́ràn Jésù, ṣùgbọ́n Jésù tó wà láàyè ni mo fẹ́ràn. Jésù tí mo fẹ́ràn yín sí ó ti kú. Mi mọ ìrètí mi mọ́, so èmi lọ pẹja. Ibi tó ti lọ ní Jésù ti yọ sí. Ìbéèrè tí ó ń béèrè lọ́wọ́ rẹ̀, ó ní, ìjẹ́ ìwọ fẹ́ mi ní tòótọ́? Peter, lovest thou me more than this? Bóyá ó ní ohun kan tí a fẹ́ràn ju Ọlọ́run lọ tí ó wà lọ́wọ́ wa. Àyà, ẹ jọ̀ọ́, tí Ọlọ́run bá dé ní àkókò tó ní, jọ̀ọ́, mo nílò ọmọ rẹ méjì láti wá wà pẹ̀lú mi. What will be the posture of your heart? Mo ń gbọ́ ìdáhùn kan tó ní Ọlọ́run má jẹ́. Yes. Mo ń gbọ́ ní etí mi, ó wúwo. Tọ́lọ́ bá kọ̀kọ́ sí wa pé, ọmọ ẹ yẹn, ó yá fún mi, mélòó ló ní mẹ́ta, ó yá fún mi méjì inú wọn. What will be the posture of your heart? Ìjẹ́ ìwọ náà, ìjẹ́ a lè fi gbàgbọ́ ní, Olúwa fi fún ni, Olúwa gbà padà, ìbùkún ní fún orúkọ Olúwa. Àbí wàá rò pé Ọlọ́run, má máa ṣeré kéré yìí. Eré yẹn le o. Bóyá o tẹ̀ gbóhùn yẹn ni wàá tún wò pé, ẹ̀mí èṣù a máa sọ̀rọ̀ bí ẹ̀mí Ọlọ́run. Sorry, àyíbá, yes, ẹ̀mí èṣù. Sá? Èṣù dẹ̀yìn lẹ́yìn mi, yes. Àyà. Imagine wọ́n ṣẹ̀ṣẹ̀ ra mọ́tò kan fún ọ láti ijọ́ tó ti ń fẹsẹ̀ rìn bọ̀ for the past 13 years. Àwọn kan wá wẹ̀ ọ́ ṣe é láàánú, wọ́n wá fún ẹ ní mọ́tò. Ó tí lò pọ̀ ọ̀sẹ̀ kan, Olúwa ní bá mi gbé. Eh? I know there are sarcasm and sarcastic answer. Mi mọ̀ bí ta ti rí gbẹngbẹ tí èlé. Bóyá òun ta máa dá, yes. Yes, because when God demands, however, ohun tí Ọlọ́run ní kó fún òun yẹn tó tóbi yẹn, àyà. You know, when God permitted the devil to actually attack the life of Job, ó fẹ́ fi ayé ẹ̀ dára ni. Nítorí Bíbélì ní ọmọ tí Olúwa fún, wọ́n tún dáa ju ti ìṣáájú lọ. Ó ní ohun tí Olúwa fún, ó nílọ́po ló dáa jù lọ. Ohun tí a gbà lọ́wọ́ rẹ̀ láti ọwọ́ èṣù, ohun tí Olúwa dá padà fún, it was so great. Débi pé kò sẹ́ni tó ní ọlá ju Jóòbù lọ. You know, God is reaching out to us this morning that, ash, ohun kan máa ń gba ipò mi nínú ayé rẹ̀, ó dẹ̀ jọ̀wọ́ rẹ̀ fún mi. You know, it's not about your properties alone. It's not even about your heart alone. It still have to do with your heart. Bóyá ẹ̀ṣẹ̀ kan wà ní ọwọ́ rẹ, ẹ̀ṣẹ̀ kò ń ṣe ohun dídára nìkan, ẹ̀ṣẹ̀ tó wà lọ, Olúwa ní jọ̀wọ́ rẹ̀ fún mi. Nítorí pé òun fúnra rẹ̀ ló lè kàn mọ́ igi àgbélébùú.
Yes, because tó bá fún Olúwa ní ẹ̀ṣẹ̀ rẹ, Olúwa á sì fi ògo rẹ̀ bò ọ́. Ó ní ẹ̀ṣẹ̀ yẹn, ó dẹ̀ jọ̀wọ́ rẹ̀ fún mi. So many of us, I was meditating one day and I look at my life. I discovered that there are times tó bá yẹ pé mo ti ṣe ẹsẹ̀ gbé àti gbàdúrà máa ń rí bákan. And the word came unto me, ó wá ní, ẹ jọ̀ọ́, nígbà tí o wá ṣe àṣìṣe tí o wá ń sá fún mi, what alternative do you have for me? Ẹ jọ̀ọ́, nígbà tí mo wá dẹ́ṣẹ̀ tí mo wá ń sá fún Ọlọ́run, ẹ jọ̀ọ́, ọ̀nà wo mo tún fẹ́ gbà láti dúró ṣinṣin? What alternative do I have? Nígbà tí o dáràn, tí o pààyàn, tó wá sá fún Ọlọ́run, ta ló lè wẹ ẹ̀ṣẹ̀ rẹ nù? Nígbà tí o ṣẹ̀ sí Ọlọ́run tó wá sá fún, who will wash you clean? Ta ló lè ní mo dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́? Nígbà tí a rán arákùnrin Jónà tí a rán níṣẹ́, ó lóun sá fún Ọlọ́run, ta ló lè mú ṣe iṣẹ́ tí ó ń ṣe? Because nínú ìrìn àjò wa, Jónà ó ní gẹ́gẹ́ bí àwọn náà ti máa wò pé ọ̀ Boko Haram tó tẹ̀ ń pààyàn kiri yẹn, ọ gbọ́dọ̀ dẹ́ni ìgbàlà o. Because ní lẹ́kọ̀ọ̀kan, I don't know how many of us nígbà tí a bá gbọ́ nínú news pé sójà pa 30, 35 àbí 100 Boko Haram lánàá, báwo la ṣe máa ń ṣe àjọyọ̀ ní ọkọ̀ tí Jésù kú fún? Nítorí Boko Haram tí à ń sọ yẹn, ó wà lára ọkàn tí Kristi kú fún. A rò pé àkútúkútú ẹ̀ lọ́nà ọ̀run lọ́kàn tí Jésù kú fún. Bíbélì ní àti ẹ̀ṣẹ̀ àti èrò ọkàn rẹ yẹn, surrender it to me. So, fi lé mi lọ́wọ́, nítorí mo fẹ́ fi ayé rẹ rọ ohun tí ó da. Bó ṣe ń gbé lọ yẹn, ó lè má ṣeé ṣe. Ìrìn yẹn ó lè má ṣeé ṣe. It may not actually be possible. Jọ̀wọ́ rẹ̀ fún mi. Because Olúwa ní kọ́lé, èèyàn á kàn máa ṣe làálàá ni. Olúwa ní ṣọ́ ìlú, èèyàn á kàn máa ṣe làálàá ni. Bóyá ara mọ́tò kan tí a tẹ̀ ń pè ní bóyá bulletproof car, Olúwa ti wá rò pé, ah, ó tẹ̀ fi mí ṣe ààbò rẹ mọ́, bá mi gbé mọ́tò yìí. Àbí kò tẹ̀ ní kó bá òun gbé, ó kàn tẹ̀ rò pé, ah, kó bá lè túmọ̀ pé èmi ni ààbò rẹ, jẹ́ kí n dáná sun mọ́tò yìí. Ó tún wá ń pe Ọlọ́run lẹ́jọ́. Ní pé Ọlọ́run, àà, mi ì sìn ẹ́ tó ni, kí ló ń wò? Níbo ló wà? Olúwa ní ò dẹ̀ jọ̀wọ́ rẹ̀ fún mi. You know, when tí Olúwa bá ń kọ sí wa báyìí, ẹ̀yin pé ọmọ mi wá, bóyá o fẹ́, bóyá o kọ̀, wá wá o. A dẹ̀ lè wá lọ́nà méjì. You can actually come willingly or you come lalagidily. O lè wá kó wá jọ̀wọ́ ara rẹ fúnra rẹ, tàbí ní ọ̀nà wàá ṣà wá. Bóyá nígbà tó wà láyé wàá wá, tàbí nígbà tó bá kú wàá wá. Because Bíbélì ní everyone will appear before the judgment throne. Ṣé ò wá báyìí? Èwo ló wá da? Ṣé kó wá wá fúnra rẹ, k'Olúwa dẹ̀ sọ agbègbè rẹ di ńlá, kó sọ ọlá rẹ di púpọ̀, kó wá máa lọ láti ògo dé ògo, àbí kó wá wá nípa ipá, kó wá di ẹni ilẹ̀ bí arákùnrin ọlọ́rọ̀ nì? Bí arákùnrin ọlọ́rọ̀ nì. Olúwa ti máa, arákùnrin kan ní, ó ní, ìwọ ọkàn mi, sinmi, máa jẹ, máa mu. Bíbélì ní, ní òru yìí, Olúwa yóò béèrè ẹ̀mí rẹ̀ lọ́wọ́ rẹ̀. Olúwa ń kọ sí wa pé, arábìnrin wa, ọmọ tó tẹ̀ ń lé jìnnà sí mi yẹn tó ní, ah, wo, ó ti like owó jù. Wo tó bá ṣáà fún wọn ₦1, tó bá ti pè ẹ́, tó bá ti pé wọ́n pè ẹ́ pé wá ṣe, 20,000 ti da àṣejù ní 500,000, wọ́n máa fojú sí ẹ lára ni. Bíbélì dẹ̀ bí Olúwa dẹ̀ ló sọ ọmọ yẹn, òun ló sọ, òun ló kọ́ láti ní ọrọ̀, because ìtíṣẹ́ ó kọ́ láti ní ọrọ̀, òun ló fún ní ọrọ̀ yẹn. Ṣùgbọ́n nígbà tó fún ẹ ní ọmọ gidi yẹn, tó tún wá fún ọmọ gidi yẹn ní ọrọ̀ yẹn, nígbà ló wá rò pé àà, Ọlọ́run, ọpẹ́ à ń dá ọpẹ́ padà fún ó ń jẹ́ bànà, kí ló fẹ́ fowó ṣe? Tí bá fún ẹ ní owó yẹn sì, kí ló fẹ́ fi ṣe? Bíbélì ṣe àkàwé wa gẹ́gẹ́ bí ẹni tí ó wà, àwọn ará Ágáì. Nínú ìwé Ágáì, ó ní ẹ̀yin gbé ilé yín, ilé mi wà ní òfìfo. Nígbà tí ó wá dé ẹsẹ̀ 5 ní English, ó ní consider your ways. Ó ní kíyèsí ọ̀nà rẹ. Àwa okay, let's look at it very well. The way we treat God, if someone treats you like that, will you be happy with it? No, bí a ṣe ń ṣe Ọlọ́run, yes, bí a ṣe ń ṣe Ọlọ́run. Ẹ wò, nígbà míì, ọmọ kan wà, bóyá ọmọ wa ni àbọ̀ ọmọ ọmọ wa, àwa fún ní biscuit. Ẹ ó wá lọ, ó dé, ẹ tẹ̀tí wá náà sí pé fún mi, ó wá ní ó wá ń sá lọ, àwa fún ní ìlàdí. Tí Ọlọ́run bá wù àwa náà bẹ́ẹ̀, tí ó fún wa ní nǹkan, tí ó wá tún ní fún mi, tó wá ń sá lọ, tó wá fún ẹ ní ìfọ́rùn, ìjẹ́ inú rẹ̀ náà, ṣé tí Ọlọ́run bá ṣe wá bí a ṣe ń ṣe, báwo ni yóò ṣe rí? If God relate with us the way we relate with him, will it actually all go well with us? Ṣé inú wa yóò dùn sí i? Ṣé ọkàn wa yóò fò fáyọ̀? And Bible speaking this morning, ohun tí a fi ń gba níyànjú, ó ní agbára kan wà. Ẹ wo, Ọlọ́run ti dáa jù, nítorí the reason why tó jẹ́ ní bá mi mu ò nítorí pé ó fẹ́ bá ẹ mu gbòòrò, ó fẹ́ bá ẹ mu gbòòrò. Bíbélì ní àwọn tí ó dúró de Olúwa, wọ́n ó tu agbára wọn ṣe, wọ́n ó fìyẹ́ gun òkè bíi ti idì, wọ́n ó sáré, kì yóò rẹ̀ wọ́n, wọ́n ó rìn, àárẹ̀ kì yóò mú wọn. Bíbélì ní má tẹ̀ rìn mọ́, wá wá dúró dè mí, nítorí ìrìn tó ní ó ti sú ẹ yẹn, wo tí bá bá ẹ rìn, àárẹ̀ ò ní mú ọ, inú á tún máa dùn ni. Gẹ́gẹ́ bí Joshua, ó ní at the age of 40, ní ọmọ ọdún 40, nígbà tí mo wà lọ́mọ ọdún 40, ìjà tí mò ń jà, mò ń jíjà pẹ̀lú akíkanjú. Ó ní ní wákàtí yìí mo ti pé 80 years, ó ní agbára mi bíi ti tẹ́lẹ̀ ni o. And the only man that can say that is a man that is on the side of God. Is the man that is on the path of God. Ìbéèrè gẹ́gẹ́ bí àkòrí wa dá sí ó tún ní pé ìjẹ́wọ́ wà ní ìhà ti Olúwa? Ìjẹ́ nítorí ta ni ó wà ní ìhà ti Olúwa? Tá bá bẹ̀rẹ̀ sí béèrè yẹn, a máa ní èmi, èmi. Ìjẹ́ ìwọ wà bí ìwọ fẹ́ wà ní ìhà ti Olúwa? Are you on the Lord's side? Are you? Because ẹni tó bá wà ní ìhà ti Olúwa ló máa ní àgbà ayé mi Olúwa, mo yà sí mímọ́ fún ọ, gba gbogbo àkókò mi. Ní orin tí a kọ aṣáájú wa sí, ó ní tìrẹ láéláé ni àwa ń ṣe, tìrẹ láéláé, láéláé, láéláé. Bóyá atẹ̀jẹ́ ẹnìkan tó fún Ọlọ́run ní àná tó rò pé ṣé mi nìkan ni Ọlọ́run ṣe jọ́kọ́rẹ́ lòmíì bẹ́ẹ̀. Ṣùgbọ́n bí o ṣe fi fún Olúwa lolúwa ń sọ láàrẹ di púpọ̀. Ó tún fẹ́ kó mú wá kó tún sọ di púpọ̀, kó mú wá kó tún sọ di púpọ̀, kó mú wá kó tún sọ di, ó wá ní ó sú ọ. Olúwa ní mo dá ọ sí, I save you to save others. Ó wá ní àwọn tí mo gbà náà ti tó, àwọn tí mo ràn lọ́wọ́. Ọlọ́run gan mọ̀ pé mo ti gbìyànjú, mo ti gbìyànjú gan o. Ṣùgbọ́n ó sì ń ràn ọ́ lọ́wọ́ síwájú sí i.
Ẹ ṣé kí Ọlọ́run náà sọ nípa tiwa pé, "Ah, mo ti dáàbò bò ẹ́ tó, mo ti tọ́jú ẹ tó." Ah, báwo la ṣe máa ń sọ, ah, alágẹmọ ti bímọ. Ẹ̀yin lẹ sọ o. Ẹ kọ́lá náà ni mo ti tọ́jú ẹ tó, ọmọ pàǹdọ̀ rẹ ti dàgbà, so o ti tójú bọ́. Kọ́lá náà ni, ah, mo yọwọ́. Ẹ ìwọ tí o bá fẹ́ k'Olúwa yọwọ́ lọ́rọ̀ rẹ̀, ké hallelujah. Olúwa yọwọ́ lọ́rọ̀ mi, ké hallelujah. Olúwa ò ní yọwọ́ lọ́rọ̀ mi. Bíbélì kọ sí wa lórọ̀ pé arákùnrin padà wá, arábìnrin padà wá. Yes, lóòótọ́ lóòótọ́ o ti fi ayé rẹ fún mi, ṣùgbọ́n o ò fi ayé rẹ sìn mí. Lóòótọ́ o ti fi ayé rẹ fún mi, ṣùgbọ́n o ò fi àkókò rẹ sìn mí. Lóòótọ́ lóòótọ́ o ti fi ayé rẹ fún mi, o ti tọ́ ọmọ rẹ sí ọ̀nà mi, ṣùgbọ́n ò jẹ́ kí ọmọ rẹ kó fi ohun ìní rẹ̀ sìn mí. Lóòótọ́ lóòótọ́ o ti jọ̀wọ́ ayé rẹ nígbà kan, ṣùgbọ́n o ti gbà á padà. O ti fi fún pé Olúwa, in 1966 I surrender my life to Christ. Ìsìn nǹkan, where is your life? Ó yá, yẹ ara rẹ wò, níbo láyé rẹ yẹn wà? Ó ti gbà padà. Olúwa dẹ̀ ní fífún mi padà. Come back, come unto me. Yes, I know you are weary, that's why you have left. Come unto me. Èmi yóò fi ìsinmi fún ọ. I pray may the Lord give us peace in the name of Jesus. Láti fi ara wa jì, ó túmọ̀ sí láti ní mi ò gbégbá ayé fúnra mi mọ́, ohun tí Olúwa bá ṣe ni màá ṣe. Ohun tí Olúwa bá ní kí n ṣe ni màá ṣe. Ó dé koríta kan fún Jésù nígbà tí ó wà ní ẹran ara. Ó túmọ̀ sí pé àwa náà ó lè rẹ̀ wá nítòótọ́. Àwa náà ó lè dàbẹ́ ní pé, ah, agbára mi ò gbélé yìí mọ́ o. Ṣùgbọ́n Bíbélì ní Jésù lọ sí Gẹ̀símánì. Ó dẹ̀ gbójú sókè, ó ní Olúwa, tí ó bá ṣe é ṣe. If you look at the heart of Jesus at that time, ohun tí ó ń bẹ̀bẹ̀ fún, Olúwa mú ago yìí kúrò ní orí mi. Tí ó bá ṣe é ṣe, ṣùgbọ́n ìfẹ́ tiẹ̀ ló ń sọ fún yẹn o. Olúwa, tó bá ṣe é ṣe, mú kúrò, mú kú. Lákòótọ́ wá ní, ṣùgbọ́n ìfẹ́ mi tí mo sọ ẹ̀kọ́ o, ṣùgbọ́n ìfẹ́ tìrẹ ni kí ó ṣẹ. Ó túmọ̀ sí pé mi ì gbé ìgbé ayé tèmi mọ́, jẹ́ kí ìfẹ́ rẹ borí tèmi. One of the prayer that we pray about 2 weeks ago, ó ní pé ohun tí a ní gẹ́gẹ́ bí agbára láti yàn yẹn, kí Olúwa tẹ̀ mú kúrò. That our power to choose, that the Lord should take it away. That the Lord should, agbára láti yàn. Kí ló fẹ́ yàn? Ó tẹ Bíbélì ní, you don't even know how to pray. It is the Spirit that helps your infirmity. Kí ló fẹ́ gbàdúrà fún? Àdúrà a ò mọ̀ láti gbà. Ẹ̀mí ló ń ràn wá lọ́wọ́ láti gbàdúrà. Nígbà táwa fẹ́ yàn, báwo la ṣe fẹ́ yàn? Because we don't even know what to choose. We don't know. Ẹlòmíràn ní, ah, tí bá lọ UK, ah, ayé mi á dára. Kò ń ṣe gbẹ́ni tó lọ UK ló wà òkè. Ẹlòmíràn á lọ UK, á tún ké bọ̀. Why? Because Ọlọ́run ò sí ibi tí Ọlọ́run bá wà, ibẹ̀ ni ayọ̀ wà. Ibi tí Ọlọ́run bá wà ló wà òkè jù, kò ń ṣe UK. Wọ́n ní the richest country in the world is Kuwait, something like that. Eh? The richest. Ṣùgbọ́n èèyàn lè wà níbẹ̀ kó tún tálákà tí Ọlọ́run ò bá tẹ̀lé lọ síbẹ̀. Nítorí òun ni à ń pè ní ìrànlọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́. Our very present help. Bóyá nígbà ìpọ́njú ni o, nígbà làálàá ni o, nígbà gbogbo òun ni ìrànlọ́wọ́ wa.
Tó tí Jésù bá ní kó mú wá, má díwọ́ mọ́, ó dẹ̀ fi fún. Bóyá àkókò rẹ̀ yẹn ni, bóyá àwa kọ́ tẹ̀ wá, a lè sọ̀rọ̀ gan-an. Ọlọ́run pè ẹ́ sí evangelism láti lọ wàásù. Mo lè gba àdúrà. Ọlọ́run ní ohun tí mo fún ẹ yẹn tálẹ́ǹtì ni, ó ṣe fi wá máa ṣìpẹ̀ nínú ìjọ mi. Mo lè kọrin ìyìn. A dẹ̀ wà lórí òkè ń bí. Ohun tí mo fún ọ, Bible, God is demanding it back from us this morning. Ní pé fi ìjì fún mi. Very quickly as we pray, kí ló ohun tí a ní láti fi ìjì fún Ọlọ́run? Ìkíní ni ọkàn wa. Our heart, Proverbs 23:26. Ìkejì, our will. Our will. Ohun tí a fẹ́. Our will. Ìkẹta, our mind. Ohun tí à ń rò. Ohun tí à ń rò. Ìkẹrin, our body. Ara wa. Ara wa. Ẹ wo, Olúwa ló ń sọ ara jíjí, ara kúkú di yíyè. Ara kúkú, mi mà ní agbára ẹsẹ̀ mi yìí, ẹsẹ̀ mi yìí kò mà ṣe é gbé lọ títí báyẹn, ó tí fi ẹsẹ̀ yẹn fún Ọlọ́run ni. Ìjẹ́ a mọ̀ pé ó possible ká fi ọwọ́ wa fún Ọlọ́run ká má fún ní ẹsẹ̀? Yes. Ẹ à rò pé ẹsẹ̀ yìí kò ṣeé rìn o, ká ní pé ti owó ni ẹ jẹ́ ń fún yín ní owó, ṣùgbọ́n láti tẹ̀lé yín rárá. Ó possible ká fi owó wa fún Ọlọ́run ká má fi ara wa fún. Not to give our body to him. Ó possible. Ẹ kí Ọlọ́run ní ó yá jí ní aago 11 gbàdúrà sí mi, kò ní èmi. Nígbà ni màá wá sùn? Tí bá ti sùn láago 10, oorun ò ní wà. Bíbélì dẹ̀ ní a máa fún oorun fún àwọn olùfẹ́ rẹ̀. Ọlọ́run ló ń kunni ní oorun. Rárá o, kí ló tó mú àkókò yẹn? Mo wà ń bí látàárọ̀ látago 7 mi ṣe kankan. Ó wá dago 11, ó wá ní wá kí wá gbàdúrà, kí ló dé? But that's the timing of God. Bóyá Olúwa tẹ̀fẹ́, bóyá àkókò yẹn ni Olúwa rò pé ibi kan wà tí wọ́n ti fẹ́ ta sí ọmọ rẹ tàbí sí ọ, wá bá mi re dá. Lórúkọ Jésù, àní kábàámọ̀. Bóyá nígbà tí, God forbid, nígbà tí kíní ẹ wá ṣẹlẹ̀, àwọn òkè, Ọlọ́run jẹ́ ní gbàdúrà o, mo dẹ̀ kọ́ mi gbàdúrà. Lórúkọ Jésù mo gbàdúrà fún gbogbo ohun tí Olúwa ní kí a ṣe. The grace to do it, the Lord will release upon us in the name of Jesus. A ní láti jọ̀wọ́ ohun tí a ní, our possession. A ní láti jọ̀wọ́ our relationship, ìbádọ́rẹ̀ẹ́ wa. A ní láti jọ̀wọ́ rẹ̀ fún Ọlọ́run. Bóyá ìtorí nǹkan tí a ṣe tí àárín àwa àti ọmọ wa ò ṣe gún dáadáa, tàbí àárín àwa àtọkọ wa ò ṣe dúdú, bóyá nítorí a ò fi àti fi fún Ọlọ́run. Ní pé Ọlọ́run, ìwọ ni Ọlọ́run ìgbéyàwó, ìwọ ni Ọlọ́run lórí mi, àbí ìwọ ni Ọlọ́run lórí ọgbọ́n mi. Mo fẹ́ fi ọgbọ́n mi kọ́ ọmọ. À tẹ àwọ ẹlòmíì àti kò kọ́ ọmọ yẹn dáadáa ni. Ká ní pé ó kọ́ dáadáa, á mọ̀ pé kí ó bá ṣe báyìí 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 báyìí, ọmọ yẹn á yàn á yanjú. Á mọ̀ pé oore ọ̀fẹ́ àti àánú ni a rí gbà. Nítorí Ọlọ́run ló bá wa kọ́ ilé náà tó jẹ́ ọmọ wa. Ìkeje, a gbọ́dọ̀ fi agbára wa fún. We must give unto him our strength. A gbọ́dọ̀ fi agbára wa fún. A gbọ́dọ̀ fi làálàá wa fún. A gbọ́dọ̀ fi ọjọ́ ọ̀la wa fún. Ọjọ́ ọ̀la. Ọjọ́ ọ̀la. Ẹni tó bá fẹ́ kí ọjọ́ ọ̀la òun dára gbọ́dọ̀ fi fún Olúwa. Nítorí Ọlọ́run ló mọ ọjọ́ ọ̀la. Ọlọ́run gangan ni ọjọ́ ọ̀la wa. A gbọ́dọ̀ fi gbogbo rẹ̀ fún. I don't know if we have Actually forsaking God for long. Olúwa ń pè wá padà, Olúwa ń kọ sí wa lóru ẹ̀ pé ọmọ mi, padà wá. Ó ní lónìí ni Jésù ń pe aṣáko wá. Lónìí. Ó lè, ẹ wò ní àwọn ọgbà kan, màá máa rò pé, nígbà mo sì wà léwe gbà yẹn, màá rò pé, ayé tí ọ̀tẹ̀ máa ní gba Jésù, gba Jésù yìí, ọ̀tẹ̀ máa ní Ọlọ́run ní àánú. It is possible now. Wàá gbé ìgbé ayé ẹ̀ṣẹ̀ láti kékeré tó bá di ibi 75 tó ti rí pé, ó dẹ̀ pé ikú tí ń kanlẹ̀kùn, wà kọ́ fàyè rẹ̀ jì fún Olúwa ni. Later mo mọ̀ pé Bíbélì á ní aṣiwèrè ń kó ọrọ̀ ọjọ́. Ẹni náà dàbí ọlọ́rọ̀ tó ní ọkọ̀ mi sinmi tí ò mọ̀ pé ọkọ̀ òun ò lè ní ìsinmi nítorí Olúwa fẹ́ gbà á. A lè máa fi ìgbàlà yẹn dọ́là pé, ọjọ́ báyìí báyìí máa ṣe, ta ló fún ẹ lọ́jọ́ náà? Ọlọ́run ló ní ọjọ́ ọ̀la. Lọ́jọ́ báyìí báyìí máa ṣe lé, lọ́jọ́ báyìí báyìí máa ṣe, Ọlọ́run ló ní, ó ṣe fi fún ní òní. Can we bow our heads and talk to God this morning? Olúwa, mo fi gbogbo rẹ̀ fún ọ pátápátá láìkù kankan. Olúwa, mo jọ̀wọ́ rẹ̀. Kí lóhun náà tí mo wa àyà mọ́, tí mo wa ọwọ́ mọ́? Olúwa, Olúwa gbà á lọ́wọ́ mi. Olúwa gbà á lọ́wọ́ mi. Gba ìfẹ́ mi fi ṣe tìrẹ, kò tún jẹ́ tèmi mọ́. Gba èmi pàápàá látòní kí n jẹ́ tìrẹ títí láé. Olúwa gbà mí, gbà mí ní àgbàtán. Father, save me. Father, please save me. Ah, Olúwa gbà mí. Olúwa, kí ni ohun náà tí mo wa ọwọ́ mọ́, èyí tí mi tẹ̀ mọ́? Olúwa ṣí ọkàn mi sí, Olúwa ṣí òye mi sí. Kí ni ohun náà tí ò ń béèrè lọ́wọ́ mi pé kí n fi jì fún ọ, ṣùgbọ́n tí etí mi àti ọkàn mi yí gbì láti gbọ́? Olúwa ṣí òye mi sí. Olúwa ṣí òye mi sí. Father, open my heart to it. Father, open my eyes, open my heart, open my ears to it. Olúwa ṣí ọkàn mi sí. Kí ni ohun náà tó ti ń béèrè pé, "Ah, ọmọ mi, mú wá, mú wá gbé lé mi lọ́wọ́ nítorí pé mo fẹ́ sọ ọ́ di àrà kí tún fi padà fún ọ ni. Èyí tí mo ti ń wá ọmọ tí mo ní àti bá fi eléyìí lẹ́yìn bó mo ti fẹ́ rí mi. Ah, Olúwa ṣí ọkàn mi sí. Olúwa fún mi ní oore ọ̀fẹ́ láti lè jọ̀wọ́ rẹ̀. Fún mi ní oore ọ̀fẹ́ láti lè jọ̀wọ́ rẹ̀ nítòótọ́. Give me the grace, merciful Father. Abakaba kumande kebe kumande leke. Likibileve kusamane nakaya kapayash. Shikamana namananama shamandezekos. Olúwa, gbogbo ìkóríta tí ilẹ̀kùn òye mi ti tì, Olúwa ní òwúrọ̀, Olúwa ṣí fún mi. Gbogbo ìkóríta tí ilẹ̀kùn òye mi ti tì, Olúwa lówùúrọ̀, Olúwa ṣí wọn sílẹ̀. Bàbá, Olúwa ṣí wọn sílẹ̀. Gbogbo ìkóríta tí a ti tì ilẹ̀kùn òye mi sí àti má lè sìn ọ́, àti má lè jọ̀wọ́ ara mi bí ó ti tó àti bí ó ti yẹ. Olúwa, nípa agbára rẹ, Olúwa ṣí ilẹ̀kùn náà. Olúwa tú ìdè náà. Father, break every gate of brass that is hindering me from surrendering unto you. Gbogbo ilẹ̀kùn irin èyí tó ń dí mi lọ́wọ́ láti lè má fi ara mi jì fún ọ ní tòótọ́. Olúwa wó wọn palẹ̀. Olúwa fọ́ wọn túútúú. Gbogbo ibi gíga náà, Olúwa wó wọn palẹ̀. Many kibi o sabalabra kumandis. Jésù Kristi Olúwa wa. Bàbá, afọ́jú ni wá, a bẹ̀ yín, ẹ ṣí wa ní ojú. Bàbá, òpè ni wá, ẹ jọ̀wọ́ ẹ sọ wá di ọlọ́gbọ́n. Ẹ jọ̀wọ́, nínú àánú yín, ẹ má ṣe jẹ́ kí a ṣìṣe. Ẹ má ṣe jẹ́ kí a ṣìrìn. Ní gbogbo ìgbà tí ẹ bá ń kọ sí wa, Olúwa, oore ọ̀fẹ́ láti gbọ́ àti láti mú lò ní àkókò tí ẹ̀yin Ọlọ́run fẹ́. Bàbá, oore ọ̀fẹ́ náà, Olúwa, ẹ gbé wọ ayé wa. Gbogbo ohun tí ẹ fún wa, oore ọ̀fẹ́ láti dá ọpẹ́ náà padà fún yín, Olúwa, ẹ gbé wọ ayé wa. Ní koríta èyí tí a ò ti sìn ín tó, èyí tó mú ẹ̀ṣẹ̀, èyí tó mú ìgbéǹdéke wọnú ayé wa, that is limiting us. Lord, we beg of you, Olúwa, ẹ dáríjì wá. Nínú àánú yín, Olúwa, ẹ dáríjì wá. Síwájú àti síwájú sí, Olúwa, ẹ jẹ́wọ́ ara yín. Kí ògo kó jẹ́ tiyín nìkan. Ògo ni forúkọ Olúwa. Ògo ni forúkọ Olúwa. Ògo ni forúkọ Olúwa. Jésù Kristi Olúwa wa.
Àmín. Ẹ ké hallelujah. Ní àkókò yìí, a ó dìde dúró, a ó mú àwọn àpò ìwé wa, a ó fowó sínú ìwé wọn sínú wọn.